Obìnrin tí ò bá bímọ mọ́, ó lè gun ibi tá a wà yìí. Obìnrin tó bá ti ń bímọ, tó bá débi, kò tún bímọ mọ́ láyé ẹ̀.
Bóbìnrin ò bá bímọ rí, tó bá tẹ̀lé àwa yìí, kò gbọ́ pá, kò gbọ́ po mọ́.
Kò tún bímọ mọ́. Kò dọlọ́mọ mọ́.
Ọ̀rànfẹ̀ onílé iná, ó tanná mẹ́mú ọ̀sán gan. Ẹni tó bá fẹ́ kí Ọ̀rànfẹ̀ tán nìyẹn o. Ìran Ṣàngó kankan ò wọ́n bí dáa ó mú iná wá sídìí Ọ̀rànfẹ̀, kó wá practice ẹ̀, kó máa yọná lẹ́nu. Wọ́n bí dáa.
Torí bàbá ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹnìkan ti dán wò nígbà tí bàbá jẹ nígbà yẹn, ó ní gbogbo ẹnu ẹ̀ ló yá, gbogbo ojú ẹ̀ ló yá.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Òkun kórè wá, òkun kórè bọ̀, òkun kórè wá, òkun kórè bọ̀, ajé ògúngúnú sọ ilé mi ṣe bùgbé o. Òkun kórè wá, òkun kórè bọ̀, òkun kórè wá, òkun kórè bọ̀, ajé ògúngúnú sọ ilé mi ṣe bùgbé o. Jẹ́ ní ẹ lọ́wọ́, máma jẹ́ ní ẹ lọ́rùn. Jẹ́ ní ẹ lọ́wọ́, máma jẹ́ ní ẹ lọ́rùn. Ajé tó ń wọlé ẹni tó ń sọ ní dolówó. Òkun kórè wá, òkun kórè bọ̀, òkun kórè wá, òkun kórè bọ̀, ajé ògúngúnú sọ filé mi ṣe bùgbé o.
Ìbéèrè kan wà tí mo ṣì ń bọ̀ wá béèrè lọ́wọ́ yín, torí mo ti gbọ́ pé babaláwo tó gbọ́fá nìyín. Wọ́n sọ̀rọ̀ nípa Ọ̀rúnmìlà. Kí ni pàtàkì Ọ̀rúnmìlà nínú Ifá? Àti pé ta ni ìyá Ọ̀rúnmìlà, ta ni bàbá Ọ̀rúnmìlà?
Mo ti gbọ́ ọ̀rọ̀ ẹ ní ọ̀dọ̀ àkàrà oògùn àbí nǹkan kan. Àkàrà oògùn náà náà pé bàbá àkàrà ní kinní kan onírùgbọ̀n.
Ẹgbẹ́ ti wo ètò mi yẹn nìyẹn.
Nígbà tó sọ pé Ṣẹ̀tíù ó fi wé Ọ̀rúnmìlà.
Ọ̀rúnmìlà gangan rèé ńgbà tí ń bọ̀ látòkè Ìgẹ̀tì. Ọ̀rúnmìlà rèé. Ọ̀rí, mo ti ṣàlàyé díẹ̀ nípa rẹ̀ lẹ́ẹ̀kan. Àfi béèrè, àfi béèrè ìtọ́ni sọ́nà nígbà wáṣẹ̀. Ọ̀rúnmìlà tá à ń wí là ń pè ní Ṣẹ̀tíù.
Àwọn kan ní bò ló ti jẹ́ Ṣẹ̀tíù.
Ànábì Ṣẹ̀tíù ni òun lẹni tá a dá tí obìnrin àti obìnrin tí wọ́n jọ ṣàṣepọ̀, tí wọ́n sì fi lóyún, tí wọ́n fi bí.
Èmi kàn máa ń wo nǹkan tèmi ni mi ń sọ ẹni mo rí ó jìnnà síra gan. Ọ̀rúnmìlà, ọ̀run ní ó mẹ́ni tí ó là. Ẹnìkan ò bí.
Ta ló máa lóun bí Ọ̀rúnmìlà? Ẹnìkan ò bí o. Ṣùgbọ́n kí n tó bẹ̀rẹ̀ máa sọ̀rọ̀ yìí, iṣu sísun kì í hun ná, ètùtù kùkù kì í hun ọ̀bẹ.
Wọ́n fi bàbá.
Èyí tá a bá fún mọ́lẹ̀ tí mọ́lẹ̀ ní ṣe.
Wọ́n fi bàbá.
Tí bá sọ lónìí
Wọ́n fi bàbá wọ ọ̀rá bẹ̀.
Torí èyí tí mo kọ́, gbogbo ojú tó ń wò mí pátá ò kọ. Èyí tí gbogbo ojú tó ń wò mí mọ̀, èmi ò mọ̀ ọ́. Ṣùgbọ́n èyí tí mo mọ̀ ni màá sọ, kò dẹ̀ nínú mi. Ọ̀rúnmìlà ẹnìkan ò bí. Ìdí tá a fi ń pe Ọ̀rúnmìlà ní Ọ̀rúnmìlà ni pé ọ̀run ní ó mẹni tí ó là. Ẹlẹ́rìí ìpín atóre ẹni tí ò sun ọ̀ṣẹ́ òmìmọ̀ tí mo yúnnú gbìn nínú karahun barapetu Ọ̀rúnmìlà. Ẹni tí gbogbo nǹkan ṣojú ẹ̀ là ń pè lẹ́lẹ́rìí. Ẹni tí bọ́n ṣe dá ayé tó rí, bọ́n ṣe dá ọ̀run tó mọ̀ ń pa ẹ̀, bọ́n ṣe dá ọmọ tuntun tó wọnú ìyá ẹ̀ lọ, ó mọ̀ nípa ẹ̀. Òun là ń pè ní Ọ̀rúnmìlà, kò kéré nínú ayé gan. Ẹnìkan wá ní Sẹ̀tíù, Sẹ̀tíù kẹ̀, Sẹ̀tíù tá ń sọ̀rọ̀ èyí, wọ́n lè ká, ó dàbí kan fi Sẹ̀tíù wé ọ̀pẹ̀lẹ̀, wọ́n lè fi Sẹ̀tíù wé ikin.
Èmi ò tiẹ̀ mọ̀ Sẹ̀tíù.
Sẹ̀tíù wà nínú Quran. Kò tí ì Sẹ̀tíù tó dẹ̀ wà nínú Quran yìí gan, ó ní nǹkan tó fà á tán fi pè ní Sẹ̀tíù. So ó jìnnà síra bàbá Ọ̀rúnmìlà ọkùnrin ni.
Ti pé obìnrin wá dàpọ̀ mọ́bìnrin kò sí tó jọ ọ́.
Ńgbà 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 Ibi tẹ́nìyẹn tó ti tí ìbá ti géètì ẹ̀ kékeré. Ìgbà tí a fẹ́ bí Ọ̀sẹ̀ Ìtura, ibẹ̀ láti lè sọ̀rọ̀ ìbásùn. Ẹ ti understand? Ok, ìbálò, ìbálò kò yé yín. Ọ̀sẹ̀ Ìtura dàdẹ̀ ń sọ̀rọ̀ yìí, Ọ̀ṣun àti Ọ̀rúnmìlà ni. Ẹ ti understand? Ṣẹ̀mọ̀ ó dàbí pé kán ní ó dá o, ẹ̀yin ọmọ yín o, 16 ní yín, ó yẹ gbéra ẹ máa lọ ilé ayé. À, obìnrin kan wà láàrin yín, obìnrin tẹ́ bá ti dé ilé ayé, ẹ ṣe lé fún lọ́ṣọ̀ọ́ síbì kan. Gbàtàn dé ilé ayé, wọn ṣe lé fún lọ́ṣọ̀ọ́, gbogbo wọn wá jọ ń sùn. Bí pé kóbìnrin yẹn wá sùn kó rẹwà, kí kókó tàn ẹ́ ṣí. Kẹ́nìkan wá wò pé ah, kókó tán ló fresh bí eléyìí, kí ló ń ṣẹlẹ̀ gan? Kíní yẹn láyé àtijọ́, wọ́n máa ń ṣe, àwọn olè máa ń lò ó, bẹ́ẹ̀mi ṣe kọ́ ọ. Wọ́n máa ń fi sínú ilé, wọ́n máa ń fi sígunú ilé báyìí, gbogbo onílé yẹn ló máa sùn lọ.
Aṣọ fọ́nfọ́n.
Òun náà fi sáyà Ọ̀ṣun nígbà yẹn. Ọ̀rúnmìlà bá ṣàṣepọ̀.
Òun gan ò mọ̀ pé wọ́n ti bóun lò.
Ńbà ìgbà tó tají ló rómìíra lára pé ah, kí leléyìí, ó di spam. Ló wá wò pé ó di àtọ̀. Ẹ má bínú, ó ń ká mi lára ni. Ló di àtọ̀. Ló wá wò pé ah, àtọ̀ wo leléyìí? Ṣùgbọ́n ó jẹ́ nìkan tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó bá ti b'Elédùmarè sọ l'Elédùmarè máa ń gbọ́.
Ìyẹn Ọ̀rún.
Ìyẹn Ọ̀ṣun.
Ìyẹn Ọ̀ṣun.
Ló wá lọ, ló wá ń sọ pé ẹni tó ṣí mi láṣọ wò lóru, kéṣù ṣe. Ibi tó ti ń ṣèpè yẹn lọ́wọ́ l'Ọ̀rúnmìlà ti dé. Ìgbà t'Ọ̀rúnmìlà ó gbọ́, l'Ọ̀rúnmìlà wá lọ mú àgbò ẹ, ó ní kàràpá. Ẹni ṣí mi láṣọ wò lóru kàràpá. L'Ọ̀rúnmìlà lọ ṣe iṣẹ́ náà fi máa ń sọ pé tán bá rárá sí yàn kan sọ àgbò mọ́ta nǹkan kan, Ọ̀rúnmìlà ló kọ́kọ́ ṣe. L'Ọ̀rúnmìlà wá ṣe. Ìgbà t'Elédùmarè máa ṣàmì sàdúrà ẹ̀, àgbò yẹn ló pa. L'Ọ̀rúnmìlà náà lọ mú kinní náà, ló náà sọ pé ẹni tán ṣí láṣọ wò lóru kéṣù ṣe. Ni Ọ̀ṣun rí Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà wá sọ pé ah, ìwọ ló bá òun sùn. Ìjà ṣẹlẹ̀ títí tó fi lóyún yẹn tó fi lóyún yẹn tó fi bímọ. Ìgbà tó dẹ̀ bímọ tán, wọ́n sọ ní Ọ̀sẹ̀ Ìtura. Ọ̀sẹ̀ Ìtura. Ìgbà tó bímọ sílẹ̀ tán tó sọ ní Ọ̀sẹ̀ Ìtura, ló wá fẹ̀gùn sílẹ̀ pé tí jáwéjáwé bá jáwé tí ò bá fi tọ̀sẹ̀ ìtura ṣe, ewé ò ní jẹ́. Tí wagbòwagbò bá ń wagbò tí ò bá fi tọ̀sẹ̀ ìtura ṣe, egbò ẹ̀ ò ní gbà. Kò yé yín?
Ó gẹ̀gún yẹn sílẹ̀ tán, kò padà bímọ mọ́, ó dẹ̀ yíra padà, ó domi, ó lọ. Ṣùgbọ́n táwọn ẹni tó tún jù wá lọ bá máa dá sí, wọ́n tún lè gbégbá, ṣùgbọ́n ọ̀nà kan àtẹni kárìrà pa, torí àwọn kan máa ń ní kárìrà pa bọ̀, èmi ń là báyìí pé kárà pa kéṣù ṣe ìyàtọ̀ tán máa sọ ń bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Ṣé ìdí nu táwọn kan fi mọ̀ pé ọ̀sẹ̀ ìtura olúgbòhùn Awo.
Olúgbòhùn awo? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Nǹkan tí mo dẹ̀ ń sọ yìí, òun ló fa Jésù. Jésù là ń pè bẹ́ẹ̀ o, tí ó wà nínú Báíbù pé wọ́n máa rán màláìkà kan sí Màríà pé kó lọ jíṣẹ́ fún un pé yóò bí ọmọ kan, kinní kan, bla bla. Now, nígbà tó dẹ̀ wọ́n bá sùn ni òun ṣe pé kinní, torí bọ́n ṣe ṣe sí Ọ̀ṣun tí ò mẹ́ni tó bá òun sùn nìyẹn. Tí ò bá ń ṣe pé àṣírí padà tú níbi tó ti ní káràpà kéṣù ṣe, kò ní mọ ẹni tó bá òun náà sùn. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Màríà tó fi bí Jésù, bẹ́ẹ̀ náà náà ṣe bí ọ̀sẹ̀ ìtura. So kò síbi tọkùn obìnrin ìbò náà ṣe fẹ́ dóra gan, ṣe rí pé, sorry, bóun náà ṣe fẹ́ ṣe lọ́kọ láya gan, ẹ tí understand? Ẹ wò kíná fẹ́ fi wọnú ara. So kò sí bó ṣe fẹ́ wọnú ara tábà ní nǹkan ìmísí ọ̀tún abọ́ sí tòsì, kàkà tó máa fi bọ́ síbẹ̀, ó máa dà sílẹ̀ lójú ara wọn ni. Bẹ́ẹ̀ nìyẹn ṣe sọ tiẹ̀, ibi tó kọ mọ náà ló gbà lọ, torí òye yé wa lójú ọ̀nà ìjura wa lọ, bọ̀ ibi tó kọ náà ló gbà. Àwa náà la máa máa wẹ́kọ̀ọ́ pé ṣóòótọ́ ni bọ̀. Gẹ́gẹ́ bí onímọ̀, gẹ́gẹ́ bí ẹni tó máa ń jókòó gbọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ fojú pé obìnrin àtobìnrin ṣé ṣìgìdì wọ̀. So ẹ jẹ́ ká kọ́kọ́ tibẹ̀ wò, so à lè mọ òótọ́ àti irọ́.
Wípé àfi kí wọn ó fi ṣùkùtù gba pẹlẹbẹ kó tó dọmọ.
Kò sí ẹni tí àbá bá ní nǹkan pọ̀ tó lè bímọ láyé, yálà lójú oorun tàbójú ayé. Kò sí anybody láyé tí ọkùnrin ò bá dá ìyà dé láti bá ṣe nǹkan pọ̀ tó lè bí ọmọ.
Ẹ ṣeun gan.
Tí ò bá gbà lójú ayé, àwọn bàbá wa máa ń dọ́gbọ́n, torí a ní bàbá kan wọ́n pè ní bàbá Ṣìgìdì. Òun tiẹ̀ máa ń rìn lóru ń gbà yẹn, báwa ṣe gbọ́, tó máa ń lọ ń báyàn àlá, lè máa rò pé èèyàn ńlá tádẹ̀ bá sùn tádẹ̀
Ọkọ ọ̀run ni ó pè é.
Ọtí pé èèyàn kan ò bá yàn sùn, ó lóyún, ó bímọ, yálà ojú àlá àbòjú ayé, irọ́ ni. Àkọ́kọ́ ta gbọ́ tí ìyá Jésù, irọ́ dẹ̀ ni. Bó ṣe rí lọ́dọ̀ Ọ̀ṣun tí mo sọ, bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́dọ̀ ìyá Jésù tán pè Màríà.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ̀yin èèyàn wa jákèjádò orílẹ̀-èdè àgbáyé tẹ̀ tí ń láǹfààní àti máa wò wá. À ń bọ̀rọ̀ bọ̀ lórí ajé àti olókun. Ìyèlájé ti ìlú Ilé Ifẹ̀ wọ́n ti bá wa sọ̀rọ̀ ṣáájú. Níbi adé yìí, ẹ tún gbọ́ fúngbáfúngbè. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa láti wo ètò yìí láti bẹ̀rẹ̀ títí dópin. Wọ́n ní ibi adé yìí gan ni wọ́n ń pè nílé ajé. Ìdí ajé la wà lẹ́ẹ̀kan o, ṣùgbọ́n kí náà ń pè bí gan? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, Yorùbá bọ̀, wọ́n ní ẹnu oníkàn láti gbọ́ pọ̀n, wọ́n ní ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta. Mo wà pẹ̀lú àwọn bàbá mi tán wà níbí. Ẹ ó kàyẹ̀ sá kì í o. Ẹ bá ń dárúkọ yín fáwọn èèyàn káàkiri àgbáyé.
Ẹ mú kí gbogbo àwọn tó wà ní ojú òrùn wa yìí káàkiri gbogbo àgbáyé. Orúkọ tèmi ni Ọba Múdàṣírù Òkèńlá, tí mo jẹ́ ọba ríyan ti ilẹ̀ Ifẹ̀ àti agbègbè ẹ̀.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín, Ọba Rínú.
Ọba Ríyan.
Ọba Ríyan ti ilẹ̀ Ifẹ̀. Kábíyèsí sà, níbo la wà yìí?
Ibi tẹ́ wà yìí ni wọ́n ń pè ní Ìlérò Ọ̀sán Gangan Ọba Mákin Kùtùkùtù Ọba.
Ìlérò Ọ̀sán Gangan Ọba Mákin Kùtùkùtù Ọba Ùgbò. Ìbéèrè kan ń bọ̀ lórí ọ̀rọ̀ Ùgbò nígbà tó bá yá. Ọba Ìgbò, Ìgbò yẹn, ìbéèrè kan ń bọ̀ lórí ẹ̀ nígbà tó bá yá. Ṣùgbọ́n ká kọ́kọ́ ti ibí yìí bẹ̀rẹ̀. Ọba Mákin, Ajé, àjọṣepọ̀ wo ló wà láàrin àwọn méjèèjì?
Ẹ Àjọṣepọ̀ tó wà láàrin Ọbamakin àti Ajé, nígbà tẹ́ ẹ̀ ń béèrè ìṣẹ̀dálẹ̀ Ajé ni, nígbà téèyàn wádìí pé níbo ló ti bẹ̀rẹ̀, ta ni Ọ̀sán Gangan Ọbamakin gan fúnra ẹ̀. Ọ̀sán Gangan Ọbamakin jẹ́ alágbára tó ṣe pàtàkì nílé tàgbègbè ẹ̀. Ibi tí ẹ wà yìí, tó fi ń pè ní lérò, ilé èrò ni tí wọ́n ti ń ṣe àpérò Ifẹ̀ láti wà. Kò dẹ̀ sí nǹkan tán fẹ́ ṣe ńfẹ̀ nínú ilé tí ò kan lé. Àjọṣepọ̀ tó wà láàrin Ajé àti Ọ̀sán Gangan Ọbamakin bíi pé ibí ni ẹbọlẹ̀bọ́lẹ̀ Ajé, torí pé ìyá tó jókòó tẹ́ ní ẹ rí nídìí Ajé, ibí ló ti bẹ̀rẹ̀. Àwọn ni wọ́n ń pè ní Iyẹlájé. Ta ni Iyẹlájé? Nǹkan tí ò bá tọ́ sí èèyàn, èèyàn kì í nawọ́ sí. Tó bá tọ́ sẹ̀dá ló lè ní òun ní àkóso ẹ̀ lọ́wọ́. Nídìí Ajé, a ní Iyẹlájé. Ṣùgbọ́n nínú ilé tá a wà yìí, ibẹ̀ ni Ajé ti bẹ̀rẹ̀. Ẹ rí pé nígbà tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní kùtùkùtù ọba àgbò, ẹ lọ́rọ̀ ń bọ̀ lórí ẹ̀.
Bẹ́ẹ̀.
Bá débẹ̀ á sọ. But tí ẹ ń wí lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ìrò tá a wà yìí, mo sọ fún yín pé bí ààfin àtijọ́ ni, ibẹ̀ ni wọ́n ti máa ń pa ẹ̀rọ. Torí pé Ọ̀sán Gangan Ọbamakin fún rẹ̀, ọba ni. Ẹ bá lọ sórí ètò bí Ọọ̀ni ṣe wà, àwọn wo ló ti jẹ Ọọ̀ni rí, ẹ bá nínú ìwé ìtàn pé Ọ̀sán Gangan Ọbamakin ló jẹ Ọọ̀ni. Ẹ bá wò dáadáa. Tí mi ò bá dẹ̀ ṣe àṣìṣe, ẹ rí pé bóyá bí ìkejìléní bí 52 or 51 lọ̀ọ̀ni báyìí.
Bẹ́ẹ̀.
Àríyànjiyàn wà lórí ẹ̀ pé ta lọ̀ọ̀ni àkọ́kọ́, ṣé Oòduà ni àbí Ọ̀sán Gangan Ọbamakin? Ṣùgbọ́n àkọsílẹ̀ ta ní ni pé Oòduà Ọọ̀ni ni, Ọ̀sán Gangan Ọbamakin Ọọ̀ni ni, tí ò jìnnà síra wọn.
Ṣùgbọ́n láti wá tọ́ka sí èyí tó ṣíwájú ńkọ́? Ṣé ìfìdímúlẹ̀ wà?
Tá a ní báyìí ní ìwé ìtàn, òun ni pé Ọ̀sán Gangan Ọbamakin ní Ọọ̀ni kejì nífẹ̀ẹ́. Ó ti yé yín. Tó wá fa Ajé yẹn rèé. Ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń kọ àwọn orin kan ńfẹ̀ àti ìdébẹ̀? Ẹni tó bá jẹ ọba ìlú, ohun tó sábà máa ń tẹ̀lé ni pé kí ló máa mú ìtẹ̀síwájú wá? Alóbìnrin láàrin ìlú, alọ́dẹ, àbí ṣe bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀.
Látijọ́ àwọn èèyàn á lọ sígbó, wọ́n á pẹran, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ẹni tó pẹran mẹ́rin, tó pẹran mẹ́fà tó kó dé, níbo ló ti máa jẹ? Ṣé òun nìkan ló máa jẹ?
Kò ṣeé ṣe.
N tó fà á tí wọ́n fi ń dá àwọn ọjà sílẹ̀ nìyẹn. Tí mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn, wọ́n á ní nífẹ̀ẹ́ ìbáyìí a ní ọjà Èjìgbò Mẹ́kùn. Ẹni tó dá ọjà Èjìgbò Mẹ́kùn sílẹ̀, Ọ̀sán Gangan Ọbamakin ni. Òun náà fi máa ń kọrin ńfẹ̀ pé wọ́n ti yí padà díẹ̀ o, ṣùgbọ́n bó ṣe yẹ ká wí làwa máa wí. Wọ́n á wí èrè káre lé mi o, èrè káre lé mi o, èè ajé ọjà Ifẹ̀, èrè káre lé mi o.
Èrè káre lèmi o.
Èrè káre lé mi.
Èrè káre lèmi o. Èè ajé ọjà Ifẹ̀. Èrè káre lèmi o.
Tó jẹ́ kán dá kán kọ́ bẹ̀, ẹ rí pé téèyàn bá ń lọ sọ́jà, á tà, á rà. Ẹni tó rà, ó lè lọ tún tà.
Bẹ́ẹ̀.
Ẹni tó gbé wá, ó fẹ́ jèrè.
Bẹ́ẹ̀.
Òun náà fi sọ pé èrè lóbìnrin máa ń jẹ lábọ̀ ọjà. Téèyàn bá ti ṣòwò dandan ni kó tó jèrè, ó ní èrè tí ìyá yìí sọ fún yín lẹ́ẹ̀kan. Nǹkan bá ń sọ. Nídìí ajé yẹn náà, a ní èrè. Téèyàn bá ti ṣòwò, kí ló máa ń gbàdúrà púpọ̀ sí?
Kóun ó jèrè. Bẹ́ẹ̀ ni.
Tó fà yẹn nìyẹn. Òun ló fa ajé. Ajé ni wọ́n máa ń mú lọ sọ́jà láti fi ra nǹkan. So àwọn náà dá sílẹ̀. Àwọn ni wọ́n ní ọjà Ifẹ̀, àwọn náà ní ọjà Èjìgbò Mẹ́kùn. Bó ṣe rí nìyẹn.
Ìyẹn ti yé wa dáadáa. Ọjà kùtùkùtù, ọjà Ìgbò tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan. Àwọn kan wà tí wọ́n máa ń pè ní Ìgbò, àwọn ẹ̀yà kan ni. Àwọn kan máa ń sọ pé wọ́n ní nǹkan ṣe pẹ̀lú Yorùbá, wọn ò ní nǹkan ṣe pẹ̀lú Yorùbá. Èwo ni Ìgbò tẹ́ ń sọ? Ṣé ẹ̀yà Ìgbò yẹn náà ni?
Eléyìí tí a sọ yẹn kì í ṣe Ìgbò o. Torí bí tẹ̀ ń yí lọ yẹn, ẹni fẹ́ máa sọ di Ìgbò, kì í sọ̀rọ̀ Ìgbò. Ohun tí wọ́n ń sọ ni pé kùtùkùtù ọba Ìgbò. Ọjà tá à ń sọ yẹn náà, ọjà Èjìgbò Mẹ́kùn. Ṣé ìbá mi yé? Ifẹ̀ ni o. Eléyìí tẹ́ ń wí yẹn pé báyà àwọn kan ẹ̀yà kan yà lọ, wọ́n ṣe kinní kan. Kò sí nǹkan tó borí Ọọ̀ni. Kò sẹ́ni tó máa bímọ ẹ̀ tá sọ́lọ̀ ní irin afúnbí ọ̀kan kó ṣe. Ó lè bímọ ní rẹ̀ báyìí, kó dẹ̀ níjọ́ kẹjọ kó lọ́ọ̀ni ló máa jẹ́.
Kò ṣeé ṣe.
Kó bá lẹ́tọ̀ọ́ sọ́ọ̀ ni ó lè jẹ́. Ìdí nìyẹn. Gbogbo Yorùbá náà ló tan mọ́fẹ̀. Ọmọ ìlú wo lẹ́yìn báyìí?
Ìjẹ̀ṣà.
Ìjẹ̀ṣà. Wọ́n jẹ́ ká rí bẹ́ẹ̀ lò. Téèyàn bá wá látọ̀yọ́ láàfin, ó ní ẹni tó tẹ Ọ̀yọ́ dó, ó ní ẹni tó tẹ Ìbàdàn dó, ó ní ẹni tó tẹ Ìwó dó. Àbí ṣe bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀.
Ilé kan náà ti máa jáde wá ń fẹ́. Gbogbo orílẹ̀ Yorùbá pátá tó fi délẹ̀ Benin, Ifẹ̀ náà ti lọ. Tó fà yẹn. Tó jẹ́ nìkan bá jókòó síbì kan, ó máa trace orísun ẹ̀ wá sí Ifẹ̀. Ìdí nìyẹn.
Kò tiẹ̀ fẹ́ẹ̀ síbi adé. Gbogbo àwọn lọ́balọ́ba tí a ti lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún, nígbà tí wọ́n bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, wọ́n máa ń dá wa padà síbẹ̀.
Orí òun ni.
Nígbà tá a lọ sí Ìjẹ̀bú Ìjẹ̀ṣà pàápàá ní Ìbòkun, wọ́n sì dá wa padà sífẹ̀. A lọ sí Òkè Ìmẹ̀sí, wọ́n sì tún sì dá wa padà sífẹ̀. Ìyẹn fi hàn pé orírun gbogbo Yorùbá ni àní-àní kan ò sí ńbẹ̀. Ìdí nìyí tá a fi sọ pé dandan lá àfi ká wá sí orírun wa.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Kábíyèsí sà, Ọbarínà ti ìlú Ilé-Ifẹ̀. Àwọn kan sọ fún mi kí n tó débí, wọ́n ní ọba ni. Ṣé lóòótọ́? Bó ló ṣe jẹ́?
Ọba ni. Ìrìn àjò ẹ̀ dẹ̀ ó pọ̀ torí ó jẹ́ ọmọ alágbára, ọmọ ọ̀sán gangan ọba Mákin ní Ọbarínà. Ó jẹ́ nìkan tó jẹ́ pé ó fara mọ́ bàbá ẹ̀ tó sì sọ̀sán gangan ọba Mákin tí ó máa ń mú kiri. Bí ọ̀rọ̀ tí àwọn bàbá mi sọ lẹ́ẹ̀kan yẹn, nǹkan kan ṣẹlẹ̀ nílé Ifẹ̀ àti nǹkan yẹn ṣẹlẹ̀, ogun wa dé. Ọbarínà ló fi ètò fi kẹta. Ó lórúkọ tí Adébẹ̀. Ọbarínà ló fi èjò fi kẹta. Gbogbo ibi tí ó máa ń tẹ̀lé bàbá ẹ̀ lọ nígbà yẹn ló sáde pé ah, ogun ti dé o, nǹkan báyìí ti ṣẹlẹ̀ nílé o, lóko o, kán ràn án lọ́wọ́, kan ṣe gbogbo ẹni nìkan ẹni ní méjì kan yọ̀ǹda fún un ló fi jẹ́ alákíkanjú. Wọ́n fi yàn án, ó dà wọ́n dúró sí bíbí, wọ́n á máa ṣọ́ gbogbo àwọn ọmọ tó kù tí bàbá ẹ̀ fi sílẹ̀ lọ ìrìn àjò. Díẹ̀ la fi yàn án.
Àjọṣe wo ló wà láàrin òun àti bó ni ọ̀rọ̀ yẹn ṣe ajé ṣe kàn án?
Ọ̀nà pọ̀. Ọ̀sán Gangan Ọba Mákin tó jẹ́ bàbá ńlá bàbá bàbá ńlá Ọba Rénà, ó bímọ méje. Ọmọ méje tó bí nínú kíní tíátà kan báyìí, ẹni yẹn ti fi ṣe tíátà rí. Màá kàn rántí, ó yẹ kẹ́ ẹ rán mi létí, màá rántí àkàrà oògùn.
Ní ògbójú ọdọ nínú igbó irúnmọlẹ̀.
Ọmọ Ọ̀sán Gangan Ọba Mákin méje tó bí, àkàrà oògùn,
Kàkó.
Kàkó, Mọ́dòye, àràmọ̀dá ọkùnrin, Gbogbo ẹ̀ bẹ́yẹn, méje tó bí nìyẹn.
Mọ́dòye, Èfòyẹ́.
Nígbà tí Ifẹ̀ kẹta la wà yìí, nígbà tí Ifẹ̀ wà, bàbá ńlá wọn ló dá ọjà Èjìgbò Mẹ́kùn sílẹ̀. Ìgbà tó dá ọjà Èjìgbò Mẹ́kùn sílẹ̀ ló fa ajé pé ó yá, wa máa nájà tiẹ̀ níbí.
Ìyẹn nífẹ̀ẹ́ àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, òun náà ló wà títí dèní. Òun náà ń pè ní ọjà Èjìgbò Mẹ́kùn.
Ibẹ̀ yẹn náà sì ni.
Bẹ́ẹ̀ ni, ọjà Èjìgbò Mẹ́kùn yẹn.
Nífẹ̀ẹ́ tàkọ́kọ́ ńgbà náà.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ náà ló ṣì wà títí dèní. Ibẹ̀ náà ń pè ní ọjà Afẹ̀ báyìí. Ọjà Afẹ̀ náà ń pè báyìí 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 báyìí. Ṣùgbọ́n nígbà yẹn, kò sí nǹkan tó ń jẹ́ ọjà Afẹ̀, ọjà Èjìgbò Mẹ́kùn. Ìgbà tán wà ń bẹ̀, nínú àwọn ọmọ méjèèje yìí, oyè wọn wá lélẹ́yìí o. Ṣe mọ̀ pé mo ti kọ́kọ́ dárúkọ? Ibẹ̀ lọ́ba Wìnrìn.
Ọba Wìnrìn.
Ọba Ríyun, Ọba Rénà, Wòye Àsìrì, Ọwájàn, Lọ́wàgbọ̀fin àti Ọba Alára.
Ọwágbọ̀fin àti Ọba Alára.
Ọmọ méje tí Ọ̀sán Gangan Ọba Mákin bí nìyí. Orúkọ oyè wọn ni mo sọ yìí o.
Ó ti yé mi.
Mo ti kọ́kọ́ sọ orúkọ tó ń jẹ́ gangan gan. Ikú Pẹ̀rọ̀ lórúkọ ìyàwó ẹ̀.
Ìyẹn ìyàwó Ọba Mákin.
Ọ̀sán Gangan Ọba Mákin. Ikú Pẹ̀rọ̀ lórúkọ ìyàwó ẹ̀. Ìgbà tí wọ́n dá ajé sílẹ̀ ní gbogbo àwọn ọmọ tí mo sọ yìí wọ́n fi ní àǹfààní àti máa dé ìdí ajé, torí pé bàbá ńlá wọn ló fìdí ẹ̀ lélẹ̀ ńbẹ̀.
Ìyẹn Ọ̀sán Gangan Ọba Mákin ló fìdí ajé kalẹ̀ sí ọjà Èjìgbò Mẹ́kùn
Bẹ́ẹ̀.
tí ń pè lọ́jà Ifẹ̀.
Nílùú Ilé-Ifẹ̀ tó wá di ọjà Ifẹ̀ lónìí.
Bẹ́ẹ̀ ni. So àwọn ọmọ méjèèjì ló láǹfààní àti lọ síbẹ̀, ṣùgbọ́n nítorí pé nígbà yẹn ọjà Èjìgbò Mẹ́kùn yìí tí àwọn méjèèjì yìí tán láǹfààní, wọ́n wá máa ń yan obìnrin. Obìnrin àárín wọn ni Yèlájé. Ayé ló máa ń jẹ Yèlájé, which is ọmọ obìnrin tó bá ti bí nílé Ọ̀sán Gangan Ọba Mákin, torí àwọn ọmọ méjèèjì ní portion tiwọn náà fi yan ayé láti lè máa jókòó síbẹ̀, láti máa mójútó bíbí, wọ́n máa fún àwọn lésì nílé díẹ̀ ní Yèlájé. Yèlájé ó yàtọ̀ sí Ìyálájé o, ló di Yèlájé lẹ fi rí Yèlájé ní ibẹ̀, ó jẹ́ portion Yèlájé.
Ajé wá mi wá o nílé ayé. Ajé wá mi wá. Ajé wá mi wá o, mo máa ti ṣètùtù. A ti ṣètùtù. Ajé yá lé mi, mo fẹ́ràn ọ̀gẹ̀dẹ̀.
Oníkálukú wa náà la ní portion tiwa, oníkálukú ló dẹ̀ ní ìdí ẹbọ rẹ̀ pátá.
Oníkálukú ló ní ìdí ẹbọra.
Bẹ́ẹ̀ ni, pátápátá nínú ọmọ méjèèjì, gbogbo wa pátá la ní ìdí, oníkálukú ní tiẹ̀. Èmi ń ti èmi báyìí, mo ní ìdí ẹbọra tèmi gẹ́gẹ́ bí Ọba Rénà òní Olúgbàyè. Bàbá mi ní ìdí ẹbọra tiẹ̀, Bàbá yìí nídìí ẹbọra tiẹ̀, Ìyálájé ní tiẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Wọ́n sọ̀rọ̀ nípa ayé àti mọ̀sùn àti mọ̀sàn.
Mọ̀sọ̀, mọ̀sọ̀, mọ̀sọ̀. Ọkùnrin ní mọ̀sọ̀, obìnrin ní ayé. Ọmọ ọkùnrin ní mọ̀sọ̀, ọmọ tó bá ti jẹ́ obìnrin nílẹ̀ ọ̀sán gangan ọba Mákin ní ayé.
Ẹ jẹ́ pé ẹ̀yin báyìí gẹ́gẹ́ bí ọba kan, mọ̀sọ̀ ni yín.
Orúkọ mi ni Sàràfàdín Mukaila, Ọwá Àjà ti ilẹ̀ Ilé-Ifẹ̀.
Báwo lẹ ṣe jẹ́ sí ọ̀sán gangan ọba Mákin?
Ara àwọn ọmọ bíbí inú ọ̀sán gangan ọba Mákin náà ni.
Kí ni nǹkan tí ó wù yín pé ká mọ̀ nípa ajé?
Gbogbo nǹkan tó wà nídìí ajé náà làwọn bàbá wa ti kọ́kọ́ sọ yẹn. Kò sí nǹkan kan mọ́, gbogbo nǹkan tó ń sọ yẹn náà bó ṣe rí náà wọ́n ti sọ.
Nígbà tá a débí, mo rí iṣẹ́ ọnà kan lápá àlàáfíà mi. Mo wá ní n ó béèrè pé ṣé ojúbọ kan ni, ṣé òòṣà kan ni, tàbí kí lorúkọ rẹ̀ jẹ́ gan-an ní pàtó?
Ojúbọ ajé ni.
Ojúbọ ajé nù.
Ajé. Òpó ajé nínú lérò ọ̀sán gangan ọba Mákin.
Ṣé ó ṣeé ṣe láti mú wa débẹ̀ láti ṣàlàyé púpọ̀ sí nípa ẹ̀ fún wa?
A lè mú yín débẹ̀, ṣùgbọ́n ó ní àwọn nǹkan tá a máa ṣe ká tó débẹ̀. A lè dédé débẹ̀.
Èèyàn kì í dédé lọ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Irú àwọn èèyàn wo gan-an ló lè débẹ̀?
Àwa tá a jẹ́ ọmọ bíbí ọ̀sán gangan ọba Mákin la lè kọjá síbẹ̀.
Irú bí a wà yìí, ṣóbìnrin lè wọbẹ̀?
Ó lójú obìnrin tó lè débi tá a wà yìí. Ìrìn àjò obìnrin ò gbọdọ̀ kọjá géètì àkọ́kọ́ yẹn.
Ẹnu ọ̀nà yẹn.
Ó dẹ̀ á dúró síbẹ̀. Torí ìdí ni pé obìnrin tí ò bá bímọ mọ́ ló lè gbé ibi tá a wà yìí. Obìnrin tó bá ti ń bímọ tó bá débí kò tún bímọ mọ́ láyé ẹ̀.
Bóbìnrin ò bá bímọ rí tó bá tẹ bí a wà yìí, kò gbọ́ pá, kò gbọ́ po mọ́.
Kò tún bímọ mọ́. Bẹ́ẹ̀ ni, kò dọlọ́mọ mọ́.
Ṣùgbọ́n kò fi nǹkan ṣọkùnrin.
Kò fi nǹkan kan sọkùnrin. Nǹkan tó ọkùnrin tó bá tún jẹ́ ọkùnrin gan, ó lójú ibi tá a wà yìí, ọkùnrin free láti débẹ̀. Orí òkè yìí ó lójú ẹni tó lè débẹ̀.
Bàbá wa, kí ló fà á? Ṣé ìtàn kan wà tó rọ̀ mọ́ tó fi jẹ́ pé ó ṣèèwọ̀ fóbìnrin láti tẹ ibi a wà yìí?
Dáadáa dáadáa tó ṣèwọ̀ fún obìnrin tí ò fi dé.
Ṣé ìtàn kan wà tó rọ̀ mọ́?
Bẹ́ẹ̀ ni.
Kí ni ìtàn tó rọ̀?
Ṣe rí ibi tá a wà yìí, ilé àpérò àwọn alágbára ìlú, àwọn ènìyàn ńláńlá ìlú náà máa ń lo ibi bíi nígbà wáṣẹ̀ láti wá máa sọ̀rọ̀ pé bó o la ṣe fẹ́ ṣe ìlú, bó o nílùú ṣe fẹ́ gún, bó o nílùú ṣe fẹ́ da, bó o la ṣe fẹ́ ṣọdún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So wọn kì í mú obìnrin wọlé bá ṣe bá a ni, torí pé àìmóbìnrin wọlé yìí ó ní ìdí, because gbogbo wọn alágbára ni wọ́n. Gbogbo èròǹgbà ọkàn wọn ni pé obìnrin one, ó lè máa ṣe nǹkan oṣù lọ́wọ́. Tí ò bá ṣe nǹkan oṣù lọ́wọ́, ó lè dédé wà nínú ẹ̀jẹ̀ láì sọ pé ṣẹmọ̀, ó lè máa bọ̀ báyìí, kó débẹ̀ yẹn, kó dédé rí ẹ̀là. Ìdí ẹ̀ náà fi sọ bẹ́ẹ̀, torí pé gbogbo nǹkan tán fi síbì nígbà yẹn nǹkan agbára ni. Yálà ilé tán máa wà lára oníkálukú tàbí ilé tán máa rì mọ́lẹ̀ káàkiri ló wà níbí nígbà yẹn. So náà fi ní kóbìnrin kankan ó má dé gbogbo àyíká yìí, yàtọ̀ sí obìnrin tí ò bá rí ẹ̀là mọ́. Wọ́n gbà pé obìnrin tí ò bá rí ẹ̀là mọ́, ó ti wà báwọn ṣe wà, so kò lè bà nǹkan kan jẹ́ nínú bíi débi kó máa bà nǹkan jẹ́ máwọn lára.
Kábíyèsí bàbá mi o, wọ́n máa ń ṣe ọdún ajé nílùú Ilé Ifẹ̀. Kí ni ipa tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àrọ́mọdọ́mọ Ọ̀sán Gangan Ọba Mákin tẹ́ ẹ máa kó? Ṣé ipa kan wà tẹ́ ẹ máa kó? Àwọn àsìkò wo gan-an lọ́dún ajé nílùú Ilé Ifẹ̀? Kí ni pàtàkì? Ṣé dandan ni kán ṣọdún ajé nílùú Ilé Ifẹ̀ lọ́dọọdún?
Dandan ni pé kán sọdún ajé. Kí là ń pè lọ́dún ajé? Gbogbo látijọ́ láti ìgbà wáṣẹ̀, ẹbọra tí wọ́n bá ti ń tọ́jú, ó máa ń bínú ni. Téèyàn ò bá tọ́jú ajé, bí a fẹ́ tọ́jú ajé, òun ni wọ́n ń pè ní wọ́n ń bọ ajé, tí wọ́n ń ṣe ọdún ajé. Kí ni wọ́n fi ń bọ́? Ta ló láṣẹ láti bọ́? Ta ló ní àṣẹ láti débẹ̀? Yorùbá mi ò yé yín. Ní gbogbo Ilé Ifẹ̀ bá ṣe wà yìí, kò sí ẹnìkan ní gbogbo Ilé Ifẹ̀ tó ní àṣẹ láti nawọ́ sí ajé tẹ rí yẹn ju ibí lọ. Ẹ rí pé nígbà tó bá rí náà sọ lẹ́ẹ̀kan pé gbogbo wa pátá la ní àṣẹ láti wà ńbẹ̀. Kálukú ló dẹ̀ níṣẹ́. Gbogbo ọmọ tán bá ti bí nílé ló ní àǹfààní láti nawọ́ sájé. Òun ná fi máa ń kì wọ́n pé ọmọ yẹlájé yẹlọ́jà ní pópó ilé rẹ̀ mọ́. Gbogbo àwọn nǹkan tán fi ń tọ́jú ẹ̀, táìmù tán bá àsìkò tán ń tọ́jú ẹ̀ yẹn ni wọ́n ń pè lọ́dún ajé. Tí mi bá ṣe àṣìṣe báyìí, òní ni Thursday. Lágbára Ọlọ́run tí date yẹn ò bá yàtọ̀, a máa bọ ajé títí ọ̀sẹ̀ tó ń bọ̀ ọjọ́ Monday.
Gbogbo Ilé Ifẹ̀ yìí
Bẹ́ẹ̀.
máa bọ ajé.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n yẹn yàtọ̀ sí ọdún ajé o.
Ẹ táìmù tá a bá ń ṣe yẹn náà ọdún ajé ni. Torí pé gbogbo nǹkan ètùtù pátá, gbogbo ẹ̀ náà máa kó lọ síbẹ̀. Ọọ̀ni Olúàmí ló dẹ̀ máa rà.
Ọọ̀nirìṣà.
Àwọn náà máa ṣètò ẹ̀. Torí pé òun ni olórí gbogbo igba irúnmọlẹ̀ pátá. Dandan ni.
Mo rí i pé ọdún ajé jẹ́ ọdún kan tó ṣe pàtàkì sí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀.
Bẹ́ẹ̀.
Nínú ìrírí mi, mo rí i pé wọ́n máa ń káràmásìkí ẹ̀ gan.
Bẹ́ẹ̀.
Ṣé wọ́n ti ṣe tọdún yìí ṣá?
Tí ọdún yìí, tí mi bá ṣàṣìṣe, àsìkò ìgbà tí làlúrí bá ọrọ̀ ajé, àsìkò yẹn ló bọ́ sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó ní àṣẹ, gẹ́gẹ́ bí ẹni tó láṣẹ ńbẹ̀, odidi oṣù kan la fi ń lọ sídìí ẹ̀ pẹ̀lú àṣẹ Ọọ̀ni. Gbogbo ọjọ́ Monday pátá a máa lọ síbẹ̀, a ṣàdúrà fún Ifẹ̀, a ṣàdúrà fún ìpínlẹ̀ Ọ̀ṣun, a ṣàdúrà fún gbogbo Nàìjíríà. Àdúrà yẹn á dẹ̀ gbà. Ọ̀sẹ̀ 4 la fi ṣe. Òní agbágbá ti fi lọ́gbà yẹn. Torí ìwọ gan tó jókòó yìí gan, fìlà rẹ jáde ìgúnrégé gbà yẹn. Tó bá nídìí ₦2,000, wọn tójú ẹ̀ máa gbọ́. Bá ṣe ṣe nìyẹn. Ṣùgbọ́n tí ò bá sírú yẹn, gbogbo ayé ló mọ̀ pé à ń sọdún ajé o. Ilé tiẹ̀ gan máa sọdún ajé. Ṣó mọ̀? Wọ́n ní ẹni bá ti gbérin ajé mọ́ra jèrè.
Ajé òru ọmọ jẹ́ ń jèrè.
Ìdí tó fi ń ṣe ọdún ajé rèé. Ọlọ́run ló dẹ̀ ṣe bẹ́ẹ̀. N tẹ́ ń ṣe yìí báyìí, èyí sọ̀fẹ́. Ó sọ fún mi lẹ́ẹ̀kan, ó ní àwọn tó ti subscribe sórí page yín, wọ́n ti tó 50,000. Bó bá ṣe ń wò lajé ń wà fún ẹ. Àbí ti bẹ́ẹ̀? Bó bá ṣe ń wò báyìí, ajé ti ń wò àpò ẹ nìyẹn. Tájé yẹn bá wá ga díẹ̀, tó bá délé bá rí ìyàwó rẹ̀, ó gbàwé. Nọ́mà la jẹ lánàá. Lọ ra adìyẹ odidi ní kó ra, kó ra pọ̀nmọ́, kó ra gbogbo ẹ̀. Ìsásùn yìí máa wú jọ yẹn. Ọdún ajé ló ṣe yẹn, ajé ti wọlé ẹ nìyẹn.
Ìsásùn yóò ní gálọ́ọ̀pù.
Ìyá wa ní gálọ́pù kò ní kánlẹ̀. Síbi á máa kọlu ra wọn. Ọdún ajé ló ṣe yẹn. Ẹni tí ò bá ti lájé lọ́wọ́ kò rí ayé wá. Tó bá dẹ̀ wá wò ní Ifẹ̀ náà, torí pé àwa la lajé. Àwa máa ń pera wa ní Prime Minister of Finance nílé. Torí pé àwa la ní ajé, àwa la ń bọ ajé, àwa la ń tọ́jú ajé. Tó bá wo gbogbo báǹkì tó wà ní Ifẹ̀ pátápátá, àdúgbò ló wà.
Tó o rí mò ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ yẹn náà ń pè ní Rẹ̀mọ.
Bẹ́ẹ̀ni.
Wàá bẹ̀rẹ̀ láti
Lagere.
Lagere, wàá kan UBA, wàá kan Fidelity, wàá kan Fidelity, wàá kan Mr Biggs. Tó bá wájú Mr Biggs, wàá rí GT, wàá rí First Bank, Wàá ní Access Bank.
Access.
Tó bá tún kúrò ńbẹ̀ yẹn, Wàá ní kó tó dé FCMB, wàá ní Zenith Bank, wàá ní Ecobank, wàá ní Stone Bank, wàá wá kan FCMB.
FCMB.
Ìkan tó bọ́ sọ́wọ́ ìsàlẹ̀ ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni,
UBA.
FCMB.
FCMB.
Ìrẹ́mọ́ ní gbogbo ẹ̀ wà, ìdí ajé ló wà. Torí pé Ọlọ́run Elédùmarè
Àwọn ọmọ Yíbò tí wọ́n máa ń fẹ́ ta gbátàwo, ibí náà ni wọ́n ti ń ta tẹlifíṣàn.
Ibẹ̀ lajé wà, tí ò bá ti sájé wà, tí ò bá sájé bẹ́ẹ̀ kò lè ta.
Ṣé rí Ọ̀rànfẹ̀ pẹ̀lú ilé yìí? Wọ́n lè sọ̀rọ̀ Ọ̀rànfẹ̀ láì sọ̀rọ̀ Ọ̀sán Gangan Ọba Mákin. Wọ́n lè sọ̀rọ̀ Ọ̀sán Gangan Ọba Mákin láì sọ̀rọ̀ Ọ̀rànfẹ̀. Ìdí rèé o. Tó bá máa ní Ọ̀rànfẹ̀ onílé iná ọmọ àbí wọ́n wá ní ó tanná mẹ́mú ọ̀sán gan. Ẹni tó bá fẹ́ kí Ọ̀rànfẹ̀ tán nìyẹn o. Bọ̀ ìgbàgbọ́ àwọn ènìyàn ni pé torí pé ó jẹ́ onílé iná yẹn, pé ó máa tan iná, pé ọ̀sán láwa o, á tún wá tan iná mu ẹmu tó fẹ́ mu.
Lọ́sàn-án gangan láì ṣalẹ́.
Irọ́ dẹ̀ ni. Ọ̀rànfẹ̀ onílé iná tó tanná mu ẹmu ọ̀sán gan. Ìtumọ̀ Ọ̀rànfẹ̀, tí ọ̀sán gangan Ọba Mákin bá ti wá gbé ẹmu fún un, tó bá ti wù ú ẹ́, ìtumọ̀ ẹ̀ nìyẹn pé Ọ̀rànfẹ̀ ó tanná mu ẹmu tí ọ̀sán gangan Ọba Mákin wá gbé fún un lé àdà papọ̀ ló di Ọ̀rànfẹ̀ onílé iná tó tanná mu ẹmu ọ̀sán gan.
Ọ̀sán gan yẹn kì í ṣe ọ̀sán daylight léèbó. Ọ̀sán gangan Ọba Mákin.
Bẹ́ẹ̀ ni, tó wá ń gbẹ́mu fún Ọ̀rànfẹ̀.
Ta ni Ọ̀rànfẹ̀? Bówo ló ṣe jẹ́ nílẹ̀ Ifẹ̀?
Hey!
Tí
Ọ̀rànfẹ̀ onílé iná.
Tí òkìkí àti kíkì rẹ̀ fi máa ń tóbi tó bẹ́ẹ̀.
Ọ̀rànfẹ̀ alágbára ènìyàn ni, tó lágbára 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 tí ò sí ẹni tí ó lágbára tó
nílé ayé.
Bẹ́ẹ̀ ni ò, lọ́dọ̀ tèmi tí mo mọ̀ o. Ṣé mọ̀ pé mi ì sí ní kátó Ọ̀rànfẹ̀ báyìí? Kátó ọ̀sán gangan Ọba Mákin ni mo wà.
Wà bẹ́ẹ̀.
Kí wá fẹ́ bò ó, kí wá ní ọ̀sán gangan Ọba Mákin ó lágbára ju Ọ̀rànfẹ̀ torí pé mo fẹ́ ṣọ́kù sáyé ọ̀dọ̀ nígbà. Ọ̀rànfẹ̀ ní agbára tí ènìyàn ò lè wojú ẹ̀.
Ènìyàn ní Ọ̀rànfẹ̀ nígbà yẹn.
Ẹ òmìrán ní Ọ̀rànfẹ̀. Kí n dáhùn pé ènìyàn ni.
Ọmọ ìlú Ilé-Ifẹ̀ sí ni.
Ẹ ọmọ Ifẹ̀ ni. Èyí ọmọ Ifẹ̀ ni. Alágbára ènìyàn ni. Wọn kì í wo ojú ẹ̀. Ọ̀tá Ọ̀rànfẹ̀ ò nìyẹn. Tó bá ti débi bíi ibi tó máa jókòó sí nìyẹn, kì í jókòó sóróko. Ọ̀sán gangan Ọba Mákin tó bá ti jókòó sóróko, tọ́ranfẹ̀ bá ti jókòó síbẹ̀ yẹn, ó máa korí sísàlẹ̀ báyìí. Gbogbo ọ̀rọ̀ tó bá máa sọ pátá kò ní wo òkè torí ó máa ń iná máa ń jáde lẹ́nu ẹ̀.
Bíi ti Ṣàngó.
Ọmọ ẹ̀ ní Ṣàngó.
Ọmọ Ọ̀rànfẹ̀
ní Ṣàngó. Ṣùgbọ́n wọ́n ti sọ, àwọn kan ti gbé Wọ́n ti ní ọmọ kìíní kan ní o.
padà. Ẹdẹ.
No, bóyá ọmọ Ẹdẹ àbí ọmọ Ọ̀yọ́ nǹkan kan, wọ́n ti gbé lọ síbẹ̀, wọ́n ti sọ o. Ṣùgbọ́n kìíní kan ni mo máa ń jẹ́ kán mọ̀ ńbẹ̀ ni.
Wọ́n bá pè lọ́mọ Ọ̀yọ́ náà, ṣebí Ifẹ̀ ni orírun.
Ṣùgbọ́n ọmọ Ọ̀rànfẹ̀ ni tó kàn tiẹ̀ clear ní Ṣàngó. Erin kì í fọn kọ́mọ ẹ̀ fọn ní Ṣàngó fi kúrò nílé Ifẹ̀ lọ́dọ̀ Ọ̀rànfẹ̀ ńgbà yẹn. Ó dẹ̀ lọ́dọ̀ ẹni tó lọ. Ìgbà tó dọ̀dọ̀ ẹni yẹn náà mú lọ síbi tán ti fún olójú orógbó yìí ní ilẹ̀ ní after Ọ̀yọ́ lọ́hùn Lọ́nà Ṣakí.
Ọ̀nà Ṣakí kọ́.
Ṣakí.
I understand? Ló lọ síbẹ̀. Ìgbà tí ọmọ ẹni tí wọ́n ń mú lọ sọ́dọ̀ ẹ̀ yẹn tó jọba lọ́yọ̀ọ́, tí nǹkan kan ṣẹlẹ̀ sí, ló bínú padà wá sọ́yọ́, ló wá gbèjà náà tó mọ Ṣàngó. Ìgbà tó wá gbèjà ẹ̀, tó gbèjà tán náà, wá fi wò pé ọ̀sẹ̀ lọ ẹ̀gbọ́n ẹ̀, ìwọ alákìkanjú ìkúkú jọba, Tó fi jọba síbẹ̀.
Ọ̀dọ̀ wa ń bí.
Ṣùgbọ́n tó bá máa sọ́ǹsì.
Ìyẹn ní Ọ̀yọ́?
Bẹ́ẹ̀.
Ó jọba lọ́yọ̀ọ́.
Ṣàngó jọba, ó jọba lọ́yọ̀ọ́. So ọmọ Ọ̀rànfẹ̀ ni, I understand? Ó ẹ wo ìdí Ọ̀rànfẹ̀ yẹn, ìran Ṣàngó kankan ò lè wọn bí dáa ó mú iná wá sí ìdí Ọ̀rànfẹ̀ kó wá practice ẹ̀ kó máa yọná lẹ́nu, wọn bí dáa.
Torí bàbá ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹnìkan ti dán wò nígbà tí bàbá jẹ nígbà yẹn, ó ní gbogbo ẹnu ẹ̀ ló yá, gbogbo ojú ẹ̀ ló yá. Ok, ẹ jẹ́ ká tún wá bí gbàbì kan wò. Ṣàngó ọmọ Ọ̀yọ́ ni. Ìgbà tí Ṣàngó tí ó fẹ́ kú, kí ló dé tán fi gbé kúrò lọ́yọ̀ọ́ tó fi kú sí Kòso?
Níbo ni Kòso wà?
Kòso wà ní ọ̀nà Pẹ̀tù bíbí.
Ìpẹ̀tù.
Nílẹ̀ Ifẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n gbé kúrò lọ́yọ̀ọ́, wá ìtàn jẹ́ kó kú sọ́yọ́, wá ìtàn sí sọ́yọ́ tán wá ní a kò gbúdọ̀ kú sọ yẹn o, torí tó bá kú, tí Ọ̀rànfẹ̀ bá gbọ́, gbogbo ibẹ̀ ló máa wọ́n ń gbé bọ̀, ló kú sí Kòso. Wọ́n ti bàtàn jẹ́ o, wọ́n ní ọ̀hún yẹn bí wọ́n ṣe mọ̀ o ọ̀tọ̀, bẹ́ẹ̀mi ṣe mọ̀ lèmi ṣe ń sọ. So bàbá, ìrìn àjò gùn. Ọ̀sán gangan Ọba Mákin àti Ọ̀rànfẹ̀ kan náà ni.
Wọ́n lájọṣepọ̀.
Ṣùgbọ́n ọ̀sán gangan Ọ̀rànfẹ̀ ní gbogbo nǹkan ló fi ju ọ̀sán gangan Ọba Mákin.
Alágbára ni.
Alágbára ni, ṣùgbọ́n kò lè dá nǹkan kan ṣe lẹ́yìn ọ̀sán gangan Ọba Mákin.
Tí wọ́n ṣe ń pé ọ̀sán gangan Ọ̀rànfẹ̀ onílé iná tí ń taná
ó tanná mọ́ ẹmu ọ̀sán
gangan.
Ìyẹn yé wa, ìyẹn yé wa dáadáa. Ìwádìí pọ̀ gan-an, ṣùgbọ́n ká kọ́kọ́ yanjú ọ̀rọ̀ ti ajé tá à ń bá bọ̀. Bàbá, mo ń béèrè nípa ọdún ajé, ipa tàbí ipò Ọọ̀ni nínú ṣíṣe ọdún ajé, àwọn àsìkò tí wọ́n dìídì ń ṣe. Ẹ ti jẹ́ ó yé mi pé lóòrèkóòrè gan-an wọ́n máa ń bọ ajé nílẹ̀ Ifẹ̀, ṣùgbọ́n a mọ ọdún kan tó lókìkí púpọ̀ nílẹ̀ Ifẹ̀, ọdún ajé ni. Tá a sì mọ̀ pé Ọọ̀ni máa ń dá sí rẹpẹtẹ. Ẹ ti ṣàlàyé ìdí tí wọn ò fi ṣe láláriwo ní ọdún ní. Tó bí àwọn àsìkò wo gan ni wọ́n máa ń ṣe ọdún ajé àti ipa tí Ọọ̀nirìṣà tó máa ń kó lórí ẹ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, a ti sọ ìdí tí wọ́n fi ṣe lélẹ̀ tó kọjá yìí. Ìdí pàtàkì tó ní máa fi ń dá sí i lẹ́yìn ilé yìí, ṣé àpótí dọdún ìlú?
Bẹ́ẹ̀.
Àbí ìṣọdún ìlú?
Ọdún ìlú ni.
Ta ló nílùú?
Ọọ̀nirìṣà ni.
Ọọ̀ni ló ní ìlú.
Bẹ́ẹ̀.
Wọ́n bá dẹ̀ fẹ́ sí ọdún ajé yẹn, dandan ni pé kó ránṣẹ́ síbí, a fẹ́ sọdún ajé o. Àwa náà ti máa gbéra àti máa gbéra sọ pé ọdún ajé ti dé. Ohun tó bá yẹ ká fi ṣe àti jẹ́ kán mọ̀, ó dẹ̀ máa pèsè ẹ̀. Ibẹ̀ ni wọ́n ti ń tọrọ ìlọsíwájú fún ìlú. Ibẹ̀ ni wọ́n ti ń tọrọ fún gbogbo ọjà, gbogbo ilé, gbogbo ajé pátá, kí Ọlọ́run kó fi ìlú yìí ṣe ibù, kó fi ajé, kó fi tẹ̀lẹ̀ sí ìlú yìí. Mo bá yín ṣàwàdà kan lẹ́ẹ̀kan, mo ní ẹ̀yin tẹ́ ẹ wá ń ṣiṣẹ́, gbogbo tó bí ọkọ̀ òdu rẹ̀ báyìí, mo ní oníjẹ̀bújẹ̀ṣà ló ti wá. Ìjẹ̀ṣà oṣù wọ́n ní oṣù arí àkàrà ṣe kí ni wọ́n máa ń pè é, àràkàrà ṣàlejò.
Oṣù ògúdú amúkàrà Amúnṣọ̀kan lórí àlejò tán bá toko dé.
ṣàlejò.
Gbogbo ìyálẹ̀ ń ta àbẹ́ta ibú lẹ fẹ́ gbà mẹ́. So Ọọ̀ni àti ajé yẹn, ó ti di ẹ̀rí bí tó wà yẹn, ó ti di tìlú.
Dandan dẹ̀ ni pé kí Ọọ̀ni kó make provision pé a fẹ́ bọ ajé, a fẹ́ tún ìdí ajé ṣe. Òun la fi máa ń sọdún ajé yẹn. A láti dúpẹ́ lọ́wọ́ Ọọ̀ni gan torí pé kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rárá. Ẹ̀ẹ́dẹ̀ bá mi ṣe kábíyèsí torí Ọlọ́run.
Kábíyèsí o.
Ó ti wà láti ìgbà àtètèkọ́ṣe. Ṣùgbọ́n ẹni tó gbé lárugẹ jù báyìí, Ọọ̀ni òrìṣà.
Ọ̀jájá.
Jẹjẹ fìdí kábíyèsí o. Adábìdí ọ̀jẹ̀ jálẹ̀.
Ìdí ajé tẹ wà yẹn, tẹ lọ yẹn, kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Àwọn ni wọ́n tún ṣe. Níbi tí ọdún yẹn ṣe pàtàkì dé. Ṣé rí ìran tẹ wà yìí? Nínú ìtàn, àwa nìkan la sábà máa ń rí Ọọ̀ni bí ẹ̀ẹ̀mẹ́rin láàrin ọdún kan. Àwa nìkan. Ọdún ọlọ́jọ́ tá a ṣe kọjá yẹn, adé ìṣẹ̀báyé yẹn tó ń délé ẹ̀kan lọ́dún. Tó bá ti ń kó ojú òkè Mògún, ìdí ajé ló ń bọ̀. Torí kò ní ọlọ́jọ́ tó ń fọjọ́ fún. Àwa náà dẹ̀ ti máa jókòó síbẹ̀, ó ní tó máa ṣe ńbẹ̀. Tá a bá tún kúrò ńbẹ̀, tá a bá ní wọ́n sọdún ọlọ́jọ́, wọ́n ṣe ọdún ajé, ó máa tún wá síbẹ̀. Bí ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Àwọn ìtàn kan wà tí mi ì fẹ́ mẹ́nubà lórí tí bá mẹ́nubà wà tó ló yá ńbẹ̀. Màá fi yẹn pamọ́. Ṣùgbọ́n ibi tí mò ń lọ yẹn, ó ti yé àwọn tá a jọ jókòó iná. Tá a bá jókòó ibẹ̀ yẹn náà, kò sí bẹ́ẹ̀ ṣe máa jókòó nínú ilé yẹn náà. Bí omi bí kankan yẹn, kò sí bẹ́ẹ̀ ṣe máa jókòó ńbẹ̀ tẹ́ẹ̀ ní dídí ajé. Sọ̀rọ̀ mi yé yín. Ajé, ọdún ajé ó ṣe pàtàkì. Kí wá ṣe Ifẹ̀ nìkan náà ti ń sọdún ajé. Nílùú tó bá mọ̀, nílùú tó bá mọ̀, gbogbo ìlú tí ọjà bá ti wà pátá, dandan ni pé kí wọ́n bọ ajé ńbẹ̀. Tọ́jà bá wà, wọ́n á ní ẹ ta o, ẹ máa rájé jẹun o. Tí wọ́n bá ti tọ́jú ajé, wọ́n lè tà. Bí àṣà kábíyèsí kan tó gbéṣẹ̀ ní ilẹ̀ Ifẹ̀, bàbá Apẹ̀tù. Wọ́n sọ kíní kan lójú mi níjọ́ kan, mo mọ̀ tán sọ. Mọ́tò wo ló tà jù Nàìjíríà ni?
Toyota.
Toyota. Toyota ló tà jù, ó mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Toyota yẹn ní ẹnìkan tí mo forúkọ bò láṣìírí, olófin jẹ́ olófin dá yunifásitì lẹ́wà yẹn. Nígbà tá a jẹ́ wọbẹ̀ ni, àwọn ọba ló dẹ̀ ṣàdúrà sí mọ́tò yẹn. Tó wọ́n bẹ́ẹ̀ ṣe. Nígbà tí wọ́n àṣẹ̀bù mọ́tò tó tán tó tán, wọ́n á gbé wá síwájú àwọn ọba. Ní bàbá.
Ní ọba ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, a ti to mọ́tò tán. Ẹ fún aládùúrà kọ́lọ̀ jẹ́ kó tà. Àwọn ọba wa panupọ̀, wọ́n ní mọ́tò tẹ tò yìí yóò tà. Mọ́tò tẹ tò yìí Olódi
yóò tà o. Toyota.
Nígbà táwọn náà wá ajé ń bẹ̀ náà fi gbé wá sọ́dọ̀ wọn. Gẹ́gẹ́ bá wa ṣàdúrà sí ajé ni gbogbo wọn wá. Ọlọ́run Olódùmarè á jẹ́ kí ajé fi lé wa sí.
Ní àṣẹ Olódùmarè.
Àní dààmú.
Àṣẹ bàbá.
Kọ́ba ló lọ ìyàwó rẹ̀ máa dúró ní. Sọ rẹ kí wàá sájé lọ́wọ́ yàn rẹ̀ máa dúró.
Ọ̀rọ̀ lẹ́sọ̀.
So gbogbo wa la ní ìdí ajé. Ìdí tí Ọọ̀ni fi mójútó ajé nìyẹn. Ẹ̀rẹ́ ìbájé ń bá gbé. Ajé bọ̀ ní gbé. Ó dẹ̀ tọ́jú ẹ̀. Tó bá ti rí ìnáwó rẹ̀ bàbá tí wọ́n bá jẹ́ ni. Ẹ̀ sọ bọ́ lóru. Níjọ́ wo lolú kẹrẹ lọ rẹ̀? Olú kẹrẹ lọ rẹ̀. Ìwọ náà máa tú yẹn. Ṣé 50,000 followers lẹ́sìn mi? Báyìí.
Bẹ́ẹ̀.
Ọlọ́run á gbé yín ga jù bẹ́ẹ̀ lọ.
Àmín àṣẹ Olódùmarè.
Ọlọ́run á gbé yín ga jù bẹ́ẹ̀ lọ. Táàfin bá ti wọjà, ojú gbogbo ló máa ń wò. Ọmọ aráyé ò fojú burúkú wò.
Kọ́fí bàbá.
Wọ́n á fojú wò yín sówó.
Àṣẹ bàbá.
Wọ́n á fojú wò yín sọ́mọ.
Àṣẹ bàbá.
Wọ́n á fojú wò yín sí àyè.
Kọ́fí bàbá.
Ẹ̀mí dààmú.
Àwíṣe àfọ̀gbóhùn.
Gbogbo nǹkan ló ní ètò. Kámẹ́rà tẹ́ ń lò. Mo rí tán kọ kíní kan sí. Wọ́n ní Canon. Àbí ṣe bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀.
Láti ijọ́ ó ní tán fi ń ya fídíò tẹ́lẹ̀. Téèyàn máa ya fídíò míì, owó náà fi máa pọ̀. Máa daṣọ bò ní. But lásìkò tá a wà yìí, eléyìí tẹ́ gbé dání. So mọ̀ pé ó tún máa clear mẹ́ẹ̀mọ́ gangan parẹ́ o. Ó tún máa clear jà àwọn kan lọ ló jẹ́ kẹ́ gbé dání.
Bẹ́ẹ̀.
Àbí ṣe bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀.
Àbí?
Bẹ́ẹ̀.
Kí ló jẹ́ kẹ́ gbé débí? Kẹ́bà ló lọ ẹ bá rówó rà Canon. Ẹ lè rówó rà.
Bẹ́ẹ̀.
Ọlọ́run á jẹ́ kẹ́ rówó jẹ. Ìyàwó rẹ̀ fẹ́ràn rẹ̀. Bí gbogbo àgbáyé ṣe ń wò yín, ẹ̀ ní tẹ́.
Àṣẹ bàbá.
Ẹ̀ ní tí.
Àṣẹ bàbá.
A máa gbòòrò sí.
Àṣẹ bàbá.
A máa gbòòrò sí. 20 ọdún, 100 ọdún, tí rélùwéè ti ń sáré.
Àṣẹ bàbá. Kọ́fí Lò ní tìmọ́ni mọ́lá lámà gámà bẹ́rù bá ti bà lérú mọ́ sọ́gán bá má ké kùtùkùtù ọba àgbò.
Àwọn kan máa lẹ́yìn yín, wọ́n máa tọ̀ yín lẹ́yìn. Lẹ́yìn tẹ́ wọnú lẹ́yìn, wọ́n máa tọ̀ yín lẹ́yìn.
Àṣẹ bàbá.
Ẹ là ní sáìsì.
Ẹsẹ̀ bàbá.
Ká ní wọ́n ti múra yín sílẹ̀ níbẹ̀ ṣe ń wọ bí wọ́n á ti fún yín lómi ẹ̀rọ. Arò ní ọkàn yín á balẹ̀.
Àṣẹ bàbá. Àṣẹ o.
Ẹ ṣé o.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn ún gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa, níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé, gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀.
Ìkórè àgbà tí ìjọ Sẹ̀lẹ̀ Gospel, ẹ wá ká jọ ṣe, ẹ̀yin níyọ̀ ayé. Lábẹ́ fàmì òróró yan wòlíì Ruben Ayíkọ́rẹ́, gbogbo ènìyàn lápè.
Ọlọ́run olú ìjọ mímọ́ ṣe tó fẹ́ bá wa dábàá jẹ̀mú. Ayọ̀ ayérayé o. Nípasẹ̀ pẹ̀ lórí ìwòlíì Rúbẹ́n Àìkọ́rẹ́ ti CCC. Òkè Ìràpadà Sẹ̀lẹ̀ Gospel. Nínú ìkórè àgbà ti 2023. Lọ́jọ́ Sunday 26th November. Ẹ̀yin ní iyọ̀ ayé. Ìsọjí alágbára ọ̀sẹ̀ 3 ló máa bẹ̀rẹ̀. Tuesday 7th November. The Tuesday 21st láago 9 òwúrọ̀. Bẹ́ẹ̀ lọ́jọ́ Sunday láti 11th November. The Sunday 26th November. Ẹ̀mí àwọn wòlíì ṣe tó fẹ́ fi òpin sí ìkorò láyé onímọ̀júmọ̀ èèyàn. Nínú ìkórè tọdún yìí nípasẹ̀ ìfàmì òróyàn. Ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run aláàyè àtàwọn olórí ẹ̀mí gospel. Wòlíì Rúbẹ́n Àìkọ́rẹ́. Wọ́n máa súre fún gbogbo èèyàn. Sunday 26th November. Bí ìsìndúpẹ́ ìkórè yẹn. Látàgọ́ 10 òwúrọ̀. Gbogbo ẹ̀ nínú ìjọ CCC Òkè Ìràpadà. Sẹ̀lẹ̀ Gospel. Tó wà ní Adéọ̀sùn Zone 2. Life School Àwọ̀tán Apẹ̀tẹ̀ Ìbàdàn. Òní nídìí ìkorò mọ́, gbà bẹ́ẹ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.